Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé, ẹ̀yin ènìyàn mi. Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, bàbá tuntun pariwo jáde lẹ́lẹ́ẹ̀kejì o. Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, bàbá tuntun pariwo lẹ́lẹ́ẹ̀kejì o. Igbe tó ń pa náà ni wípé kí àwọn ọmọ Oòduà kí wọ́n lọ máa gbáradì pé ogun ti dé o, pé afẹ́fẹ́ ogun ti ń fẹ́. Bàbá yìí tún sọ̀rọ̀ nínú latest video ẹ̀ tó ṣe gbé jáde yìí wípé a ò gbọ́dọ̀ fi ọkàn àbí gbọ́kànlé àwọn ọmọ ológun Nàìjíríà o. Ó ní nítorí pé àwọn Fúlàní afẹ̀míṣòfò yìí, àwọn ló pọ̀ nínú ológun Nàìjíríà o. So fúdìí èyí, a ò gbọ́dọ̀ sọ pé a ní sójà o, àbí bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ pé wọ́n fẹ́ kó àwọn ọmọ ológun Nàìjíríà wá, pé ká má ní ìgbẹ́kẹ̀lé kankan nínú wọn o, nítorí pé gbogbo wọn pátá, bandit ló pọ̀ jù nínú ológun Nàìjíríà, nínú àwọn ọmọ ológun. Ẹ̀yin ènìyàn mi, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ tún gbọ́rọ̀ yìí lẹ́nu Gani Adams o. Ṣe é mọ̀ wípé gbogbo bí àwa náà ṣe ń pariwo pé bàbá, ó yẹ kẹ́ ẹ jáde, pé igbe tí bàbá náà ń kéde pé wọ́n ti ti ọwọ́ òun bọ̀wé, òun ò lè ṣe rally, òun ò lè jáde, ìjọba gbọ́dọ̀ fún un láṣẹ. Ṣùgbọ́n sìn ó ní pẹ̀lú gbogbo ẹ̀rí tó dájú, ó jẹ́ kó yé òun pé afẹ́fẹ́ ogun ti ń fẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire o, kí gbogbo ọmọ Nàìjíríà pátápátá, ní pàtàkì ní ilẹ̀ Yorùbá, kí wọ́n lọ máa gbáradì pé ogun ti dé o. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi wo fídíò yìí.
Ọmọ kan tí wọ́n ń sọ nínú social media wípé mi ò lè kúrò lè jólè bàbá ẹ̀. Ṣé mo yẹ tí mo tó ti forí mi dá fún ọ̀nà Yorùbá? Ṣé mo yẹ ìgbà tí mo lọ sásìmọ́lé? Ṣé mo yẹ ogun tí mo ti jà? Ṣé a lè kájà fún ogun táwọn ọmọ ẹgbẹ́ mi ti jà? Ṣé general máa ń lọ sógun ni? General máa lọ respect ogun tó bá dé ni? Ṣé chief of army staff ń lọ sí Sambisa báyìí? Àwọn tó ń tì lọ ní colonel, brigadier, ápọ̀lùbọ̀ tó bá dé, gbogbo wa la máa jà á. Yorùbá gbọ́dọ̀ múra o, ogun ti dé o. Atẹ́gùn ogun ti ń fẹ́. A ti gbọ́ ní intelligence report, a ti gbọ́ nínú ẹ̀mí pé àwọn bíbí fẹ́ ja ogun ni, wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Gbogbo dúkìá ilẹ̀ Yorùbá ló fẹ́ bàjẹ́, gbogbo ibi tí ara olùgbé Yorùbá wà ló fẹ́ bàjẹ́. A dẹ̀ gbọ́dọ̀ gbáradì. Eléyìí ò ń sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan. Kí àwọn ọlọ́balọ́ba kọ́ dìde, wọ́n má gbé ọjọ́ iwájú àwọn olóṣèlú. Àwọn olóṣèlú tó fẹ́ràn Yorùbá kọ́ dìde, kí a jọ sowọ́pọ̀, kí a fi dojú kọ àwọn ọ̀tá yìí. Fún ìyẹn, àìlè sí kí ọ àwọn local government wà nílẹ̀ Yorùbá. Ọdún ń dábàá yìí kó tètè ṣe ní o. Gbogbo ìpàdé ìpàdé tá à ń ṣe yẹn, tí wọn bá pè wá, àwọn strategy ti bá ní lọ́kàn wọn máa fún yìí oníwèé mi, wọ́n máa tọ́ kọ́ máa ṣe bẹ́ẹ̀. Tẹ̀rí ego problem tó ń ta Yorùbá láàmú ni ego, unnecessary ego àti ọ̀tẹ̀, àti pé tó bá mọ nǹkan, wọn ò fẹ́ jẹ́ kó ṣe é. Wọ́n lè bẹ̀rù pé tó bá ṣe, bóyá ó máa lókìkí. Mo gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti sọ pé tí wọ́n bá fẹ́ ká ṣiṣẹ́ papọ̀, pé kí àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n yẹ kó kọ lẹ́tà pé ká partner. Orí àwọn kan tó ń sọ pé mi ò lè tó lè wà bẹ́ẹ̀. Ẹ láyé àtijọ́, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀ ni? Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀, àríjà Aláàfin, ó dẹ̀ ti dalẹ̀ Aláàfin. Ẹ máa sọ tí kò sí ẹ báyọ̀ ò sí ń sìn, àwọn ọba ti pọ̀. Àwọn council of obas ló ń pọ̀ ní ọba state wọn. Ó ti wá kọjá ọ̀rọ̀ ọba láti lọ pé o fẹ́ gbéra, pé o fẹ́ dáwọ́ fún lórí security without the support of the governor, chairman local government. Bí ọba kan bá tẹ̀ tí wọ́n bá ṣẹlẹ̀, ọba yẹn wọ́n ta o. Gbogbo nǹkan ló létò. Ìjẹ́ chief of defence staff, ìjọ lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Tinubu?
Tó jẹ́ president wa kò lè lọ sógun láì gbà fúnpà lọ́wọ́ President Tinubu. Ìjẹ́ tí bàbá mi sábẹ̀ lọ sógun láì gbà fúnpà lọ́wọ́ Council of State or Federal Executive Council? Possible. Gbogbo nǹkan ló létò. Ẹ sọ fún àwọn ọmọ wa wọ́n lọ kàwé, wọ́n lọ ka ìtàn, wọ́n lọ ka procedure. Gbogbo nǹkan ló ní procedure. Lóòótọ́, àgbàtẹ̀ tí mo ní ni pé mo lọ́mọ ogun nínú ọ́fíìsì lẹ́nìí. We can proud of 5 to 6 million people. Àwọn ẹgbẹ́ South West Security Stakeholders 14 can proud of 2 million. Mo tún wá ní àwọn sympathizer tó dẹ̀ sínú ẹgbẹ́ kan tó jẹ́ jagunjagun tí a lè lò. Ṣùgbọ́n àwọn olóṣèlú wa ń ṣe yán bí ọkà, àwọn kan bá òde lè bá wọn sọ̀rọ̀. Ní ìjọba ìdènì sẹ́rápọ̀, mo ní tàbí ní state police, tàbí ní state police pẹ̀lú local government security network, á complement the force local government security network yẹn. So security wa lè gbé ní state. Ọ̀rọ̀ security local ló ti bẹ̀rẹ̀, torí inú local government ní àwọn ìlú wà. Local government ẹ̀kọ́ gbọ́dọ̀ empower security wise. State àwa coordinate ẹ̀ through state police, federal police àwa complement ẹ̀. Wọ́n bá sọ nìyẹn. Nǹkan tó rọrùn ní wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ ọ̀pá làbálàbà. Mo a rí atẹ́gùn tó ń bọ̀. Mo dẹ̀ ti sọ wípé ìpínlẹ̀ mẹ́rin níta wò dáadáa láti sí ààbò rẹ̀: Oǹdó, Èkìtì, Ọ̀yọ́ àti Lagos State. Bákan náà, àárín dídú lórí Ògùn àti Ọ̀ṣun. Wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Àdúrà la ti ń gbà láti bí ọdún 3. Wọ́n ti fẹ́ strike. Àwọn ìjọba wa sọ pé gbogbo ọmọ tó bá gbà, àwọn gbọ́dọ̀ strike wọ January. Wọ́n fẹ́ gba ìlú àní wọlé. Wọ́n strike l'Ondo State. Wọ́n fẹ́ gba Ìyàmóye, igbó tó wà ní Ìyàmóye kò ti wọ Èkìtì. So a gbọ́dọ̀ múra. Àwa ń pe gbogbo local government chairman. À ń pe gbogbo local government chairman kọ́ lọ recruit 300 men tó máa jẹ́ local government security network, pé wọ́n tẹ̀ fún ó kéré jù ₦50,000 àti salary ó kéré jù. Gbogbo ₦50,000 yẹn, àwọn 300 kò ju ₦15 million lọ. Ní Nàìjíríà lẹ́nìí, kò sí local government tó gbà less than 150 million. So tó bá sanwó 300 men yẹn in the rate of 50,000, 15 million pé ló máa jẹ́. Wọ́n wá gba àwọn retired security officers tó máa coordinate wọn. Àwọn yẹn lè gba bí 100,000 or ₦150,000. Àwọn ló máa coordinate wọn. Àwọn àgbà àwọn tó ẹgbẹ́ consultant on intelligence, wọ́n á train some of them, like 50 of them for intelligence gathering. Fún ìyẹn, ààyè lè secure àwọn local government wà nílẹ̀ Yorùbá. Gbogbo ń dábàá yìí kó tètè ṣe ní o. Gbogbo ìpàdé tá à ń ṣe yẹn, tí wọn bá pè wá, àwọn strategy ti bá ní lọ́kàn wọn máa fún yìí olùgbé mi, wọ́n máa tẹ́ kó máa ṣe bẹ́ẹ̀. Tẹ̀rí ego problem tó ta Yorùbá láàmú ni ego, unnecessary ego àti ọ̀tẹ̀, àti pé tó bá mọ nǹkan, wọn ò fẹ́ jẹ́ kó ṣe é. Wọ́n lè bẹ̀rù pé tó bá ṣe bóyá ó máa lókìkí. Mo gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, mo ti sọ pé tí wọ́n bá fẹ́ ká ṣiṣẹ́ papọ̀, pé kí àwọn ìjọba ìpínlẹ̀ wọ́n yẹ kó kọ lẹ́tà pé ká partner. Mo rí àwọn kan tó ń sọ pé mi ò lè tó lè wà bẹ́ẹ̀. Ẹ láyé àtijọ́, ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò máa ń lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀ ni? Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá lọ sógun tí Aláàfin ò bá approve ẹ̀, àríjà Aláàfin, ó dẹ̀ ti dalẹ̀ Aláàfin. Ẹ máa sọ sí kò sí ẹ báyọ̀ ò sí ń sìn.
Àwọn ọba ti pọ̀. Àwọn council of obas ló ń pọ̀ tó ọba state wọn. Ó ti wá kọjá ọ̀rọ̀ ọba láti lọ pé o fẹ́ gbéra pé o fẹ́ dáwọ́ fún lórí security without the support of the governor, chairman local government. Bí ọba kan bá tẹ̀ tí wọ́n bá ṣẹlẹ̀, ọba yẹn wọ́n ta o. Gbogbo nǹkan ló létò. Ìjẹ́ chief of defence staff ìjọ lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Tinubu tó jẹ́ president wa? Kò lè lọ sógun láì gbà fún wà lọ́wọ́ President Tinubu. Ìjẹ́ tí bàbá ní sábẹ̀ lọ sógun láì gbà fún wà lọ́wọ́ Council of State or Federal Executive Council? Possible. Gbogbo nǹkan ló létò. Ẹ sọ fún àwọn ọmọ wa, wọ́n lọ kàwé, wọ́n lọ ka ìtàn, wọ́n lọ ka procedure. Gbogbo nǹkan ló ní procedure. Lóòótọ́, àgbàtẹ̀ tí mo ní ni pé mo lọ́mọ ogun nínú ọ́fíìsì lẹ́yìn. We can proud of 5 to 6 million people. Àwọn ẹgbẹ́ South West Security Stakeholders 14 can proud of 2 million. Mo tún wá ní àwọn sympathizer tó dẹ̀ sínú ẹgbẹ́ kan tó jẹ́ jagunjagun tí a lè sọ. Àwọn olóṣèlú wa ń ṣe yán bí ọkà, àwọn kan wà òde lè bá wọn sọ̀rọ̀. Ní ìjọba ẹ̀dẹ̀ ní sẹ́rápọ̀, mo ní kájí ní state police, ọba ní state police pẹ̀lú local government security network, á complement the force, local government security network yẹn. So security wa lè gbé ní state. Ọ̀rọ̀ security local ló ti bẹ̀rẹ̀, torí inú local government ní àwọn ìlú wà. Local government ẹ̀kọ́ gbọ́dọ̀ empower security wise, state àwa coordinate ẹ̀ through state police, federal police àwa complement ẹ̀. Wọ́n kà sọ nìyẹn. Nǹkan tó rọrùn ní wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ ọ̀pá làbálàbà. Kàkà bẹ́ẹ̀, wọ́n fún àwọn bloggers lówó, wọ́n máa bẹ̀rẹ̀ èébú jẹ́ kúkú láti jọ ìdí òkú yìí. Ẹni tọ́lọ́ bá rọ́wọ́ ni, ẹni tọ́lọ́ bá fún lórí àjọpọ̀lọ́ fún ni, ẹni tọ́lọ́ bá fún lóògùn fún lóògùn. Ìwọ tó bá ní ọbẹ̀ kò fún ẹ, òkò yẹn jẹ́ gbogbo ẹni ẹ ló máa bàjẹ́. Nígbà tó pé kéré bá máa ń sọ pé bí ò lè kú, ò lè ju ilé bàbá ẹ̀. Tó di ààrẹ nǹkan ó ti ilẹ̀ Yorùbá lọ, tó fẹ́ kó lọ kú ni, tó fẹ́ kó kú, ẹ̀jẹ̀ pa Abíọ́lá. Ẹ jẹ́ kí n sọ bóyá pa bàbá Abíọ́lá. Bàbá Abíọ́lá lọ sí Amẹ́ríkà nígbà tí ó rí pé wọ́n àná election yẹn, ó lọ sí ẹ̀fà, ó fẹ́ fight ọ̀rọ̀ election ẹ̀ ní ẹ̀fà yìí. Ọmọ Yorùbá kan ló ti bàbá wọn Abíọ́lá tó pàdé tó bá wọn sí pé òun fẹ́ wá sí ẹ̀fà, ó fẹ́ fight tó lè ti pọ̀ nígbà. Ọmọ Yorùbá kan ó sì bẹ̀rẹ̀ onírùbọ̀ ló sọ fún ọmọ tó bẹ́ẹ̀ kó gbọ́dọ̀ padà sí Nàìjíríà tó lọ bá mandate. Wọ́n fi sí Abíọ́lá ní bàbá jáde from exile ní kùsì. Nígbà tí bàbá Abíọ́lá ti dé, bàbá Abíọ́lá ti dé Nàìjíríà, àwọn ọlọ́dún ní kó lọ sí bí ẹ̀ ní ẹ̀gbẹ́ tó pé òun ni president. Ó jẹ́ ti dé ìwé délé kó tó pé àwọn Abíọ́lá, bàbá Abíọ́lá la rí àràbọ̀lẹ́ ni. Ọmọ kan tí wọ́n ń sọ nínú social media wípé mi ò lè kúrò lè jólè bàbá ẹ̀. Ṣé mo yẹ tí mo tó ti forí mi dá fún ọ̀nà Yorùbá? Ṣé mo yẹ ìgbà tí mo lọ sásìmọ́lé? Ṣé mo yẹ ogun tí mo ti jà? Ṣé a lè kájà fún ogun táwọn ọmọ ẹgbẹ́ mi ti jà? Ṣé general máa ń lọ sógun ni? General máa lọ respect ogun tó bá dé ni? Ṣé tí mo máa fi sàbùn lọ sí sàmísà báyìí? Àwọn tó ń tì lọ ní colonel, brigadier ágbọ̀dùbọ̀ tó bá dé, gbogbo wa la máa jà á. Yorùbá gbọ́dọ̀ múra o, ogun ti dé o. Atẹ́gùn ogun ti ń fẹ́. A ti gbọ́ ní intelligence report, a ti gbọ́ nínú ẹ̀mí pé àwọn bíbí fẹ́ ja ogun ni. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa. Gbogbo dúkìá ilẹ̀ Yorùbá ló fẹ́ bàjẹ́. Gbogbo ibi tí àwọn àlùfẹ́ Yorùbá wà ló fẹ́ bàjẹ́. A dẹ̀ gbọ́dọ̀ gbáradì. Eléyìí ò ń sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò nìkan. Kí àwọn ọlọ́pàá lọ́ba tó dìde, wọ́n má gbé ọjọ́ iwájú àwọn olóṣèlú. Àwọn olóṣèlú tó fẹ́ràn Yorùbá tó dìde, kí a jọ sowọ́pọ̀, kí a fi dojú kọ àwọn ọ̀tá yìí. Amẹ́ríkà ò náà fẹ́ dúró síbí, ó náà fẹ́ ràn wá lọ́wọ́ ni. Lẹ́yìn bá rí olùrànlọ́wọ́, ẹ jẹ́ ká yìn ín pé kó ṣe wọ̀nba tó lè ṣe fún wa ká lè fọ́n ogun yìí. Wọ́n bá ń sọ nìyẹn. That advice Ààrẹ Bọ́lá Tinubu, ó tètè approve state police.
Bí àwọn gómìnà wa ṣe sọ pé àwọn fẹ́ state police yẹn, wọ́n tètè àfúnfẹ́ wọn ní zone interest. Àwọn Nigerian security tó kó jọ kò ṣe trust. Àwọn ẹ̀yà yìí wà nù wọn. Àwọn terrorist náà ní hard currency lọ́wọ́ tó ń gbà, wọ́n ti rà wọ́n. Kò sí nǹkan tó bá ṣe ní Nigerian federal security yóò ní leak lọ́wọ́ àwọn ọ̀daràn yìí. Ẹ̀rọ wọ́n yẹ pa Ṣègede Àrùbá. Ó fèsì wọn, ó sọ fún wọn pé ibi tó ń wà rèé o, wọ́n wá fi helicopter gbé òun. Wọ́n dẹ̀ link ẹ̀, wọ́n link ẹ̀ fáwọn terrorist. Àwọn terrorist lọ mú, wọ́n lọ mú bíi chicken, wọ́n dẹ̀ padà. Irú ìlú wo la wà tí wọ́n ń gbéyàn lójoojúmọ́, àdẹ̀ ń pè ransom? Àwọn mélòó ni Jonathan recruit tó flush out terrorists ní Sambisa Forest nígbà yẹn? Gbogbo àwọn tí Jonathan recruit tó flush out terrorists ní ìgbà yẹn, wọ́n wọ 50 sí 100. Ní South Africa lẹ́nìí, àwọn private security tíjọba ń lò yàtọ̀ sí government security, wọ́n lé ní 2.4 million private security. Wọ́n dẹ̀ ń promote, wọ́n máa ń protect gbogbo àwọn multinational organizations, multinational companies tó wà ní South Africa, yàtọ̀ sí state police ní South Africa. South Africa tí wọ́n recognize àwọn private security, wọ́n dẹ̀ ń gbé bọ̀ gidi. Wọ́n ní Nàìjíríà wíwá ẹ̀fẹ́ gbà yẹn, ẹ̀fẹ́ gbà yẹn. Nǹkan táwọn South Africa ṣe yẹn, òun ní South Africa òfin dàrú lẹ́nu. Ṣùgbọ́n ẹ̀fẹ́ gbòótọ́, multifacet, multi policing nìkan ló lè save Nàìjíríà. Ìjọba ìdúró lórí one structure of police, ogun bá wọlé, a máa blame àwọn aláṣẹ wa. Ò ṣe.
I won't lie to you, bandits ti wà n'Ìbàdàn. Bandits are in Ibadan. You have to be very careful. You have to be very careful. And Yoruba are working with them. Àwọn Yorùbá ń ṣiṣẹ́ pẹ̀lú wọn. Ògùnpa ni mò ń lọ. They collected my phone, they collected my money, they collected everything. Everything tó wà lọ́wọ́ mi náà gbà. Mo dẹ̀ fẹ́ lọ ra ọjà ni. Wọ́n gbowó, wọ́n gba phone, wọ́n gba everywhere. Micra ni mo wọ̀ o. Micra ni mo wọ̀. Ọmọ mi ì ríbọn, wọn ò tiẹ̀ gbébọn rí fún mi face to face láì. Àwọn ilé ìjọ dagger gidi, dagger gidi, ọ̀bẹ gidi, àwọn ọ̀bẹ bíi sword tó máa ń gùn yẹn, àwọn ọ̀bẹ bíi sword tó máa ń gùn, tó máa ń wé rọ́bà dì yẹn. Ọmọ, wọn gba fóònù mi, wọ́n gbowó, wọ́n gba everything. Oní Micra tó dẹ̀ gbé mi, Yorùbá ni. You have to be very careful, especially ní during this December time tọdún máa ti fẹ́ dé báyìí. You have to be very careful. Má ṣe ojú kòkòrò tó máa ń sọ fún wọn pé ẹ wọ́n fẹ́ lọ pín owó kan, owó kan wà lẹ́yìn ibùtù, má dà wọn lóhùn. Ṣó tẹ̀ wá rí strategy yẹn, wọn lè ló fẹ́mi mọ́, because wọ́n ti lò fẹ́mi bí ẹ̀ máa rán ẹ̀mẹrin wọn jẹ́ lọ lọ́dọ̀ mi. But this time around, wọ́n ṣe bí pọ́n wọ mọ́tò ni, wọ́n fún mi márùn báyìí, tán yọ ọ̀bẹ jáde báyìí. Fúnra mi mò ń kó gbogbo nǹkan ọwọ́ mi lẹ̀, fúnra mi ni mò ń kó everything lẹ̀.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń lọ lé? Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń lọ lé? Maniṣó, maniṣó. Yeah, I get you. Yeah, okay.
Sok, sok, sok. Inni sun haa dhukaasu. Networkii ga'e.
Kò ní yẹ Gani Adams, olòṣì, olè, ex-convict, oníkúrú náà níbi làpá àti làpàlápà lẹ́pọ̀n. Kí ni tí wọ́n pọ́n fẹ́ jẹ bàbá Oòduà? Ẹ fura, last month ló há 1 million Bible, kò pọ̀ sẹ́mẹ́ta wọn pa gbogbo Christian. Ẹ mọ̀ pé mo dẹ̀ sọ níjọ́ tó wá Bible, mo gbà pé yìí kò ń gbọ́ràn, ṣé ń gbọ́ràn ni ó ń pẹ́ kán tó pa yín gan-an, kí là ń bá ká ibi mo ní ẹ fura. Mo ní Bíbélì yìí, mo ní wọ́n fẹ́ fi cover nǹkan kan ni o. I said it. Ẹ lọ́wọ́ ṣoṣo mi bí aláṣán lè ní wọ́n ní wọ́n fẹ́ fi cover nǹkan ni. Ṣé Bíbélì yẹn, So that àwọn èèyàn wọ́n ti mọ̀ máa Fúlàní yẹn máa wọ́n bọ̀ wá sí towards the southwest. Wọ́n mọ̀ wọ́n hà Bíbélì yẹn, so wọ́n á lè sọ pé wọ́n, they are not in support of Muslim but in support of Christian. Ọ̀yọ́ ọmọ tó máa fi níyì ṣe kó sọ pé wọ́n lọ lórí gbogbo ọba oníwọ ni ló tẹ̀lé ilẹ̀ Yorùbá dó jọ. Mo fẹ́ rí ẹ ní bòde ayé àtọ̀run níbi ọ̀nà Kwara yẹn. Wọ́n tẹ̀ tí kò ń Kwara, wọn náà ti wà ń Ṣakí. Jọba wa lọ, má wọ Damask lọ, àwọn tapampa aṣọ ogun ni ó wọ̀. Ìwádìí tètè gbọ́ dáadáa lẹ́nu ọ̀rẹ́ ló kó Fúlàní wa, Olúwo fi wò ló kó Fúlàní wa. Ilẹ̀ o, a ní òní dáa fún gbogbo yín. Ká tó ní olórí ọba tó wà ní kínní, àwọn méjì náà ni wọ́n ń jàjà kínní ṣáàtì ẹ̀ lọ́ba lé ṣá ọba dó. Ah ah, tèmi bá mi. Ah, ṣé rí pé lágbára jà wọ́n báyìí lọ, torí pé gbogbo àlìfà tán jókòó sí, wọ́n fi ń ba ayé èèyàn jẹ́ ni, wọ́n fi ń kówó jẹ ni, wọ́n fi ń ta góòdì ní fáwọn Chinese, wọ́n fi ń jalè ní, wọ́n fi ń kówó yín jáde ní. Iyì ah, ṣé mi wà lálẹ́ òmù tẹ́ bá máa wí àwọn ètò àṣà wọn ni wọ́n ti rán lálẹ́ sí ẹ sábọ́ọ̀dù ló ṣe é ṣe wọ́n rán wọ́n rán wọ́n rán sí mi, mo dó pa ni. Gbogbo láti alálẹ̀ wà nílé mi dídó yìí ni. Ńgbà mo dó pátá mo ti síta bí àwọn tó ti wá rí alálẹ̀ mi kan tó ràn wá alálẹ̀ tí ò lè má wọn Fúlàní. Fúlàní wá ń halẹ̀ mẹ́yìn Yorùbá, mùsùlùmí halẹ̀ mẹ́yìn olóògùn. Ṣe bẹ́ẹ̀ máa ń sọ wípé àdúrà máa ń pẹ́ kó tó gbà o. Àwọn ìyá yín ajapájorí ajẹ̀fúnjọ̀dọ̀ ẹyẹ o, ẹyẹ o, ẹ má lùkò làṣà o, ẹyẹ yín ni o. Àṣà yóò lè yọjú wọn jẹ ni. Oh God, what kind of a country is this? Ẹyẹ àgbà omi tó gun olórí burúkú oníṣìgìdì, boyfriend zi mama zi dọ́ọ̀gì tó gbé wá pé kó wá máa ṣe 419 lórí social media, tó gbáwọn èèyàn lọ, tó gbéṣẹ́ wà. Olúwo fi wò emir, olúwo kẹrẹbẹtẹ bí ọká oní designer shoe ìwò ìbò sọ pé kò sòríṣà, ó ní Islam ló lè gbà yín láì. Ṣé abájọ tó fi lọ fáwùsá tó fi ń dé fìlà Fúlàní? Àìwò ó tẹ̀ ó tẹ̀. Ìwọ gbọ́, bá a gbé Quran, bá a gbé Quran lọ sí ibodè àwọn Fúlàní kó bá wa kírun fún wọn. Ìbò gbọ́ sọ pé ó believe nínú òrìṣà, ó believe nínú kinní tí ó yẹ gbogbo yín bí mo ṣe pè lẹ́jọ́ yìí. Ẹ jẹ́ fún yín níṣẹ́ yín o, mo ṣe túbọ̀ wá padà wá fún yín o tí má dé. Ẹgbọ́n náà, báwo ló fẹ́ gbà yín báyìí? Ordinary ẹ̀ wá ń kárí o, Fúlàní ti dẹnu bóde wá o. Kò ní yẹ Gani Adams, olòṣì, olè, ex-convict, oníkúrú náà níbi làpá àti làpàlápà lẹ́pọ̀n. Kí ni tí wọ́n pọ́n fẹ́ jẹ bàbá Oòduà, bàbá oníṣàkì? Ṣé ìwọ ló yẹ kó o jáde? Torí mo kàn ní gbogbo sọ pé wọ́n ti sọ pé wọ́n ń bọ̀ o, kò ní yẹ gbogbo àní gbogbo yóò ní làákàyè. Ó yẹ kẹ́ ẹ bèèrè lọ́wọ́ ẹ̀yìn Gani ẹlẹ́nu bọ̀kúbọ̀kú bí ẹnu ẹlẹ́dẹ̀, ẹnu la rí ẹ tó yẹ kó lọ ṣe sọ́jì sí èjì méjì bá tóbi jù, èèyàn máa ń di katafúrú ni. Sọ yẹ kó o sọ jáde. Ẹ àwọn ọmọ wa o, ẹ má lọ ilé ọdún o, àwọn kìíní bọ̀ lẹ́nu ẹ. Àwọn bàbá wa ń kọ́ kí ni wọ́n fi Wàsíù jẹ náà? Jagunjagun àbí kí ni wọ́n fi oúnjẹ lọ́yọ̀ọ́? Àwọn bàbá ṣe nǹkan o, ojú tó gùn ẹ. Kí ni wọ́n fi Wàsíù jẹ? Ṣé balógun kọ́ wọ́n fi jẹ àbí kí ni wọ́n fi ṣe Wàsíù tí ń wọ pátá ẹ olóko odoro mi sódì báyẹn kò fọ́tọ́ọ̀gì nìyẹn tiẹ̀, tọ́ọ̀gì nìyẹn. Kọ́kọ́ mú sẹ́ni ẹ̀yẹn kó fi fún lọ́rùn tó ń bá rí Máyégún Wàsíù, Wàsíù, ayé ẹ̀ta ayé òmọ̀gùn Wàsíù, Wàsíù oní flask ìsọnù ẹ tó ìfẹ́ eku aeroplane ẹ tó ìfẹ́ eku aeroplane. Ayé òmọ̀gùn báyìí, kí ló ti gbogbo yóò sọ̀rọ̀? Ah, ga o. Tẹ́ bá wá wí àwọn ọba o, ẹ wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn. Tí wọ́n gbàgbọ́ gbẹnu lọ́wọ́ wọn ni sọ apẹtumọ́dù gbogbo yín dáa Ládọjà. Àti ẹ̀mọ̀ pé ọba Àbàdàn a lè pé Ládọjà pẹ́ẹ́nì ọba lọ́dọ̀ wa. Àwọn pẹ́ẹ́nì wọn lóògùn àwọn yẹn fúyẹ́ láti lẹ̀ eku ní mọ́lé wọn kí láàfin Ìbàdàn láyé àṣàǹkẹ́. Àwọn ọba Àbàdàn lóògùn, eégún gan lè nà wọ́n, kọ̀dọ̀tọ̀ lè nà wọ́n, sàkàdẹ́bì kọba lọ́ba Àbàdàn. If not so, bá mi àṣàǹkẹ́ òní sákò lọ́jà bá pé kú lé òun kí àfi tá a kọ́ fún wọn ní mọ̀pọ̀ kò sọ́ba Àbàdàn tó lé wọn láwọn ò lè gbé bí ọmọ yẹrí òkú ń bọ̀ ni bí eku ò lé wọn.
Alákàn ọmọ kéré òru ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ẹ olójúrọ̀ gẹ̀dẹ̀ lẹ́kẹ̀ẹ́ bẹ́ẹ̀ bí onílàpàpà. Ẹ tiẹ̀ máa gbóná káàtì ẹ̀ sọ pé ẹ sọ ní ìsìn pé Kwara tó ti gbé wọn ní ṣọ́ọ̀ṣì o, wọn ń ṣara yín o. Ilẹ̀ Yorùbá tí Oòduà yín Gani ẹnu rèé, ẹlẹ́nu bọ̀kú bẹ́ni tí fúru ẹ̀ ń yọ eyín la fi ń da mọ̀ gáàpù yìí ni Gani káfíńtà. Àwa wí tó olórí burúkú Portable, ó ń pe Sunday Igboho ló lè bá wọn kọjú sí wọn. Sunday kó wá jà fún yín yẹ kó máa sọ pé òun lóògùn bíi kó lo odò, kó da fáńdà sódò, bíi kó gbé ìjàpá sọ́wọ́, kó gbégbé sọ́wọ́. Portable olòṣì onídòdó bí àwùrú, ó wá fẹ́ lọ fẹ́ mọ́mọ́ tèmi pẹ̀lú Ìgbòho. Ìgbòho tó Ìgbòho bá lóògùn ni yóò dúró, tún ti sá padà Germany. Ó rí i pé ọ̀run mú ooru ọmọ ọlọ́mọ ọmọ yẹ rí ẹ. Ó wá tán láyé yín nìsín. Pásítọ̀ lè jà fún yín, àfáà ò lè jẹ fún yín, àwọn ológun àti tẹ́ẹ̀bà máa lérí yín farahàn láàrin ọjọ́ 7, yín pẹ́ láàrin ọjọ́ 7. Orí olórí burúkú, ẹ̀yin máa ń ṣàǹfààní ọ̀rẹ́ tọ́lọ́ ti padà lẹ́yìn yín Nàìjíríà. Ẹ̀yin ológun Ìjẹ̀bú ńkọ́? Ẹ̀yin alágẹmọ, aláwọ̀ ọ̀pá, ẹ̀yin olóṣùgbò ńkọ́? Ṣé báwọn Fúlàní ó ṣe mọ́ jẹ lọ́lẹ̀ Yorùbá ní ẹ̀nà tí ayé ṣẹ́rí? Sunday Igboho rí oògùn gbà kan nígbà tó ń jìjà gbọ̀ngàn, ìjà àti Ilé Ifẹ̀, Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀, but ogun ti bàjẹ́, wọ́n ti dèèwọ̀, gbogbo wọ́n ti dèèwọ̀. Ta ni ó ta àbí ta ni Àkàrígbò rẹ mọ ẹgbẹ́ tó ní Àkàrígbò kí yẹn ìyẹn Àkàrígbò gangan ló yẹ kó lọ fèsì àwọn Fúlàní. Ó kọ̀ mọ́lẹ̀ wọn nígbò ni ọmọ Àkàrígbò ni ẹ Ìgbò burúkú, ọ̀gọ́ burúkú, kọ̀ mọ́lẹ̀ wọn nígbò ni. Àwọn ọba Èkó lè gànà táwọn Elégùṣì, àwọn olè ọba, àwọn sàkàdélì ọba míì ti Ìbàdàn ní tiwọn. Yáyáyáyá, ìlú wo ló wá fẹ́ jà fún wa báyìí o? Ta tó ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣèbí òun Gani ni ẹ ẹyẹ lẹ́nu bọ̀kú bíi sáyẹ́nsà, ṣèbí òun là ń sọ, ṣèbí òun Ààrẹ Ọ̀nà Kakanfò tó tọ́ sílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé ogun. Ìbà àwọn ìyá àrògbà sọmọbalẹ̀ o, ẹyẹ pupa ayé o, dúdú ayé o. Ẹ̀yin Nollywood dà lọ́yìn náà máa ń ṣe eré àwọn àjẹ́ Nollywood. Nollywood, ẹ bá wá fèsì àwọn Fúlàní pẹ̀lú ẹyẹ ayé bàgẹ́ bàgẹ́ gẹ̀. Àníṣe tí wọn bá pa 70% Nàìjíríà, ẹ̀ lè rojú tu Nàìjíríà torí ogun kan ò ṣiṣẹ́. Sáwọn ajílẹ̀yẹ ẹ fà wá ajílẹ̀yẹ ilẹ̀. Ah, ìyá gbọ̀ǹkan, ìyá gbọ̀ǹkan kọ́. Ah, ee, tèmi máa bá mi o. Olórí burúkú omi tó gùn HRM, omi tó gùn tó wà lórí TikTok, ó ń gbá everybody lọ ni. Ó gbá àwọn aráàlú òyìnbó tó jẹ́ pé bẹ́ẹ̀ ló lóògùn àmúdó á ní kán wá Nàìjíríà kán wá gbàájò. Wọ́n ní wọn bá nílé padà mọ́ níbi tó fi gbéṣẹ́ rẹ̀ wá nù. Ẹ fà àwọn abìjà alẹ́, abìjà gan, ìjà ń jà gan lọ́wọ́ orí TikTok ní bàbá bàbá wẹ́fẹ́. Ẹ fà abìjà alẹ́ jàre, àní ẹ kó lórí àbí fight, ẹ fẹ́ abìjà alẹ́, àwọn gan fight bìjà bìjà lọ́wọ́. Ẹgbọ́n tó ṣojú ẹ̀yàn ọba ìfọ́ ni wọ́n ní wọ́n ti wọlé Yorùbá. Ẹ wá sọra yín di ẹni orí ó dilé, ẹ wá sápamọ́ ọmọ yẹrí ẹ òkò ń bọ̀ ṣeré gòdè. Ẹ wà máa halẹ̀ mọ́ wa, ẹ ràn lálẹ́ alálẹ̀ ò fẹ́ràn yín lálẹ́. Ẹ lọ́ba, ẹ ní politician, ẹ lọ́lọ́pàá. You just live your life ní Nàìjíríà. Tó máa pa yín, àpagbé ni tó yẹ yín. Tó máa pa yín ló ti jẹ́ kí gbogbo yín mọ gbìjà ara yín kàkà bí àbí ẹ̀tọ́ mọ ìlúra yín jìbìtì ni. Ṣé tí yín di ni? Ẹ dápẹ́ àbẹ́mi tí mo jẹ́ blogger mi ò rí torí ìjẹta ni mo wà, mo ń ka àwọn assignment kan. Ṣáwọn ọba kankan ti sọ̀rọ̀ ṣá? Mo ti sọ fún yín pé àwọn ọba ìlú ni Fúlàní. Ọ̀jàjà àwọn wọn ni màálù wá sí wàhálà àwọn tó ní màálù. Àwọn náà bíríìdì Fúlàní pẹ̀lú Tinubu. Ẹ̀mí tí Tinubu pàdí mi, pàdí tó pàdí pàdí tó pọ̀ gba bàbá tó ti dànù tó fẹ́ lọ second term, ẹsẹ̀ rí òdà lọ resign, ẹsẹ̀ òdà ọmọ ẹ̀ ló mọ̀ sọ̀rọ̀. Ṣèbí ọmọ ẹ àṣẹ Bíbélì tó lóun ha 1 million bí àṣẹ ikú ló ha máa wá fáwọn ará ṣọ́ọ̀ṣì. Ẹ fura o, ní last month ọmọ ẹ náà wá ha 1 million Bible, àṣẹ ikú ni wípé tẹ bá ṣàtìrí Bíbélì lọ́wọ́ wọn kẹ́ máa pa wọ́n. Ṣé yìí orí wo torí orí ẹ̀ tó dàbí àkàṣù ẹ̀bà yẹn, ṣe yìí Àwọn tó mọ̀ fún ní 1 million Bible ni wọ́n mọ̀ pa ní ṣọ́ọ̀ṣì. Ah, oh God, àbílẹ̀ ayé wò la wá báyìí torí ọ̀nà òun sì ṣe kánjú lọ, òun ò ṣe kánjú lọ. Ẹ fura, last month ló há 1 million Bible, kò pọ̀ sẹ́yìn mẹ́ta wọ́n pa gbogbo Christian. Ẹ mọ̀ pé mo lè sọ níjọ́ tó wá Bible, mo gbà pé ẹ̀yin kò ń gbọ́ràn, ṣé ẹ̀ ń gbọ́ràn ni ó ń pẹ́ kán tó pa yín gan-an, kí là ń bá ká ibi mo ní ẹ fura. Mo ní Bíbélì yìí, mo ní wọ́n fẹ́ fi cover nǹkan kan ni o. I said it. Lọ́wọ́ ṣoṣo mi bí alásán lè ní wọ́n fẹ́ fi cover nǹkan ni. Ṣé Bíbélì yẹn, so that àwọn èèyàn wọ́n ti mọ̀ pé àwọn Fúlàní yẹn máa wọ́n bọ̀ wá sí towards the south west, wọ́n mọ̀ wọ́n ha Bíbélì yẹn, so wọ́n á lè sọ pé wọ́n, they are not in support of Muslim but in support of Christian. Mo sọ náà, mo ní báwo lè yẹn ṣe máa ha Bíbélì? Ah. Rẹ̀mí Rẹ́mrẹ́m Tinubu bá a tẹ̀mọ̀ pọ́kọ́ rí òní lákàáyè mọ́ torí ti dànù gbogbo kòrò kó dúọ ìtọ̀nì fi ń tọ̀ ní gbogbo ara. Ṣé wọn náà ṣe bó mọ ọmọ òyìnbó sọ, ó sì bá wa jáde kẹ́ bá wa sọ̀rọ̀? Ṣé bẹ́ẹ̀ sì mọ wo wàá ràn ní báyìí ẹ́n? So ẹ fẹ́ kọ́ pa Christian lẹ ṣe ha Bible. Mo wò náà pé Muslim president, Muslim vice president, Muslim ṣèyí ó lóun fẹ́ ha Bible. Ìwọ tó bá gba Bible, tá a jẹ́ ká lọ bè ní Kwara ṣọ̀ṣì, wọ́n gba Bible. Ó lọ há nínú ọ̀tí, wọ́n gba Bible. Tó bá ti gba Bible, lọ ṣe will rẹ o, lọ ṣe will rẹ o. Bíbélì ọ̀kẹ́ mú Bíbélì yẹn kẹ́ tètè lọ jùnú kẹ́ jóná, kẹ́ tètè mú Bíbélì yẹn kẹ́ lọ jóná, torí Bíbélì tiẹ̀ orí ìṣèyí wọn ló wà ń bẹ̀. Ah, Mákindé kìkì oko ètò yẹ kó fi tóbi ẹpọ̀n ní rọ́ sí, ó sì mọ̀ pé mi fẹ́ bú ọ, but wèrè ẹ àwọn ilé tó wó ní sákúlà, compensate àwọn èèyàn o. Wọ́n tẹ̀ tí ní wọ́n disgrace ẹ̀ kúrò ní PDP. Kúkú mọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ẹ̀kan tiẹ̀ wà dàrú pátápátá. Ẹ̀yin tún lọ sí fọ́ conference ẹ̀ tó ń bára yín jà. Àti Wike wèrè, Wike olórí tẹ́rẹ̀ bí umbrella, olòṣì Wike máa ga o.
Mary D.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 10 Media, no dull am, subscribe sharp sharp.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi.
Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.